Eléyìí tá a tún mú wá yìí, eléyìí tó tún yẹ kẹ́ ẹ gbọ́, tó tún yẹ kẹ́ ẹ mọ̀ ni nípa àgbà òṣèré tí gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ mọ̀ sí Àgbákò, Charles Olúmọ. Charles Olúmọ, bàbá Àgbákò, ó mọ̀ tún ti sọ̀rọ̀ tuntun. Ó ti sọ̀rọ̀ tuntun, ó ti sọ̀rọ̀ tuntun nípa ẹni tó jẹ́ ògbóǹtarìgì olórin fújì tí gbogbo ayé ń fẹ́, ìyẹn Pasuma. Kí wá ní bàbá Charles Olúmọ Àgbákò tó jẹ́ àgbà òṣèré yìí, kí ni bàbá yìí sọ nípa Pasuma gan? Kí ni bàbá yìí, kí ló rí tó fi sọ ń tó sọ nípa Pasuma? Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ wa láti bẹ̀rẹ̀ fídíò yìí títí dé ìparí.
Otasansan rédíò and TV.
Ní gbogbo ọjọ́ kẹsàn-án oṣù keje, ó ní bàbá Charles Olúmọ ló máa ń ṣe ọjọ́bí, ṣùgbọ́n tọdún yìí ó tún kà màmá, tọdún yìí ó tún jẹ́ àrà ọ̀tọ̀ torí pé bàbá Charles Olúmọ Àgbákò ọdún 2023 yìí, lọ́jọ́ kẹsàn-án oṣù keje, ó ní bàbá yìí ó ní ó ṣe ayẹyẹ ọjọ́bí 100 ọdún. Ayẹyẹ 100 ọdún bàbá Charles Olúmọ ó wá jẹ́ ọ̀nà àrà ọ̀tọ̀ torí pé ilé ìjọsìn Pásítọ̀ Àgbàlá Gabriel, ó ní bàbá Charles Olúmọ òun ló ti ṣe ìdúpẹ́ wípé ó pé 100 ọdún lókè pẹ̀, tó sì jẹ́ wípé gbogbo àwọn òṣèré orí ìtàgé, gbogbo àwọn òṣèré tíátà, àwọn òṣèré sinimá, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà, òun náà ni wọ́n ń bá bàbá yìí yọ̀, ni wọ́n bá dúpẹ́ pé ó tọ́pẹ́. Ọ̀rọ̀ bàbá yìí ó ṣe déédéé ọpẹ́ torí pé ó pé 100 ọdún lókè pẹ̀. Nígbà táwọn oníròyìn táwọn ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń fi ọ̀rọ̀ wá bàbá Charles Olúmọ Àgbákò, tí wọ́n ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lórí bó ṣe pé 100 ọdún lókè pẹ̀, bàbá yìí, àwọn oníròyìn wọ́n bi bàbá Charles Olúmọ Àgbákò, wọ́n bi léèrè ọ̀rọ̀. Lára àwọn ọ̀rọ̀ tí wọ́n bi bàbá yìí, òun náà ni awuyewuye tó ń lọ látọjọ́ pípẹ́, láti bí ọdún díẹ̀ sẹ́yìn, lórí wípé bàbá Charles Olúmọ Àgbákò ló bí Pasuma Àlàbí. Ṣẹ́ẹ̀sì gbàgbé pé awuyewuye ó ti ń lọ tipẹ́tipẹ́ lórí pé bàbá òṣèré tíátà Charles Olúmọ Àgbákò wípé òun ló bí Wàsíù Àlàbí Pasuma tó jẹ́ gbajúgbajà olórin fújì. Ṣùgbọ́n bàbá Charles Olúmọ Àgbákò ó mọ̀ sọ nǹkan míì. Kí ni bàbá yìí sọ nípa wípé ṣé lóòótọ́ ni pé òun ló bí Pasuma àbí bẹ́ẹ̀ kọ́? Nígbà táwọn oníròyìn tí wọ́n bi bàbá yìí léèrè, ìyẹn àwọn akọ̀ròyìn iléeṣẹ́ BBC tí wọ́n ṣe àbẹ̀wò sí bàbá Charles Olúmọ Àgbákò láti ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú bàbá yìí, àwọn akọ̀ròyìn iléeṣẹ́ BBC wọ́n bi bàbá yìí pé ẹ gbọ́, ṣé lóòótọ́ ni pé ẹ̀yin lẹ bí Àlàbí, Wàsíù Àlàbí Pasuma tó jẹ́ gbajúgbajà olórin fújì lórílẹ̀‐èdè Nàìjíríà káàkiri àgbáláyé, àbí kí gan lẹ fẹ́ sọ, kí lẹ rí sọ sọ́rọ̀ yìí lórí awuyewuye tó ń lọ? Bàbá Charles Olúmọ Àgbákò wọ́n bá tẹnu bọ̀rọ̀, ó ní ìbéèrè tẹ́ béèrè hùn, ẹ bá mọ̀ jẹ́ àfò, ẹ jẹ́ ká fò, ẹ jẹ́ ká gbàgbé. Ẹ wò ó, kì í ṣe ń tó yẹ ká máa sọ lásìkò yìí, kì í sàsìkò yìí òun ló yẹ ká máa sọ nípa pé sólòótọ́ ni pé èmi ni mo bí Pasuma àbẹ́mi kọ́. Ó ní gbogbo tí mo lè sọ lórí ọ̀rọ̀ náà ni pé ẹ ṣáàjẹ́ àfò. Ọ̀pọ̀lọ́ ní tá a bá débi ìrò, ó ní ẹ jẹ́ àfò, ẹ jẹ́ àfò. Òun lọ̀rọ̀ náà, ìdáhùn tí bàbá Charles Olúmọ Àgbákò tó fún àwọn akọ̀ròyìn iléeṣẹ́ BBC, ìdáhùn tó fún wọn nù. Ọ̀rọ̀ yẹn ló ti wá ń fa wuyewuye láàrin ọ̀pọ̀ àwọn olólùfẹ́ Pasuma Àti olólùfẹ́ bàbá Charles Olúmọ Àgbákò wípé àti wí tí bá a ti ń sọ tipẹ́ pé bàbá Charles Olúmọ ló bí Pasuma, sẹ́yìn náà ti wá rí i. Tí kì bá ṣe bẹ́ẹ̀ ni, kí ló dé tí bàbá Charles Olúmọ Àgbákò tí ò lè fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ gan, bóyá lóòótọ́ ni àbí bẹ́ẹ̀ kọ́, àbí irọ́ ni pé òun ló bí Wàsíù Àlàbí Pasuma? Ẹ gbọ́, ẹ̀yin lólùfẹ́ wa tẹ̀ ń wò wá, tẹ̀ ń gbọ́ wa, ṣé ìdáhùn tí bàbá Charles Olúmọ, bàbá Àgbákò, tó fún àwọn akọ̀ròyìn yìí lórí ìbéèrè tí wọ́n bi léèrè yìí pé ṣó lóòótọ́ ni àbírọ́ wípé bàbá Charles Olúmọ Àgbákò ló bí Pasuma, kí ni ìwòye tiyín lórí ìdáhùn tí bàbá Charles Olúmọ tó fún àwọn akọ̀ròyìn yìí? Ẹ jẹ́ ká mọ èrò tiyín. Nínú ìròyìn míì, lágbo àwọn òṣèré orí ìtàgé, àwọn òṣèré sinimá, ṣé ẹ gbàgbé pé a ti mú ìròyìn kan wá fún yín lórí bí àwọn àgbààgbà òṣèré kan bí wọ́n ṣe ń tọrọ mọ́tò, tí wọ́n ń tọrọ owó lórí ẹ̀rọ ayélujára, tó sì jẹ́ pé láìpẹ́ yìí òun náà ni bàbá Alápinni Òòṣà tó jẹ́ àgbà òṣèré onítíátà, eré orí ìtàgé, eré sinimá, ló gba ẹ̀bùn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan lọ́wọ́ àwọn olólùfẹ́ rẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn tí bàbá yìí tó gba ẹ̀bùn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ lọ́dọ̀ àwọn olólùfẹ́ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ owó tó lé ní bíi ₦2 million, ó ní ọ̀kan lára àwọn òṣèré orí ìtàgé, òṣèré sinimá, onítíátà, ìyẹn Jaiye Kútì, òun ló bá bọ́ síta ló ṣe fídíò kan níbi tó ti ń sọ̀rọ̀ sí àwọn àgbààgbà òṣèré tí wọ́n ń tọrọ owó, tí wọ́n ń sọra wọn doníbàárà lórí ẹ̀rọ ayélujára. Obìnrin òṣèré onítíátà yìí ó sọ púpọ̀ nínú ọ̀rọ̀, kò jọ bí èébú, kò jọ bí ìmọ̀ràn, kò jọ bí èpè. Ó ní ìyá yìí Jaiye Kútì òun ló sọ nínú fídíò tó ṣe síta yẹn. Ó sọ oríṣiríṣi ọ̀rọ̀. Lára ọ̀rọ̀ tó sọ náà ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré tíátà tí wọ́n ń tọrọ owó, tí wọ́n ń tọrọ bárà ní orí ẹ̀rọ ayélujára ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti fi ọjọ́ èwe wọn, ọjọ́ ọ̀dọ́ wọn ṣòfò, náà ti fi ṣeré, tó jẹ́ pé wọn ò pọnmi lẹ́dọ̀ǹgbẹ, tó sì bẹnu àtẹ́lu bí wọ́n ṣe ń tọrọ owó, bí wọ́n ṣe sọra wọn doníbàárà lórí ẹ̀rọ ayélujára. Ṣùgbọ́n lẹ́yìn tó tún ṣe fídíò yẹn, òun náà ni ẹlòmíín nínú àwọn òṣèré orí ìtàgé, òṣèré sinimá, onítíátà tóun náà jẹ́ gbajúgbajà, ìyẹn Yomi Fábíyì, òun náà bá jáde, ó bá tún ṣe fídíò wípé Jaiye Kútì kò mọ tí ń sọ ni. Tí Jaiye Kútì tó bá mọ tí ń sọ ni, kò ní máa sọ̀rọ̀ burúkú, kò ní máa sọ̀rọ̀ èbú, kò ní máa sọ bí ṣe ń sọ sí àwọn àgbààgbà òṣèré tí àwọn olólùfẹ́ wọn tí wọ́n ń ṣàánú lórí ẹ̀rọ ayélujára. Ó nítorí pé tí Jaiye Kútì tí ó bá ní tó lè ṣe gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́ fún àwọn àgbààgbà òṣèré orí ìtàgé yìí tí wọ́n ti darúgbó, tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ṣe láàánú yìí, tí ó bá ní tí Jaiye Kútì tó lè ṣe fún wọn gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́, kò yẹ kí Jaiye Kútì kó tún máa ṣe bẹ́ẹ̀, kó tún máa sọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ kọ̀bákùngbé, ọ̀rọ̀ èbú sí àwọn àgbààgbà òṣèré orí ìtàgé onítíátà yìí, torí pé àwọn bàbá yìí gan-an òun náà ni wọ́n jẹ́ káwọn ọmọ tí ń jẹ́ eré orí ìtàgé, eré orí sinimá, eré tíátà. Wípé ọ̀rọ̀ tí Jaiye Kútì tó sọ yìí kò tọ́ sí lẹ́nu, kò tọ́ sí lẹ́nu, torí pé téèyàn bá mọ àwọn tú àti ojú tí àwọn ìfojúwiná táwọn bàbá yìí àtàwọn ìyá yìí tí wọ́n ti fojú winá, tí wọ́n ti kojú nídìí iṣẹ́ tíátà, nídìí iṣẹ́ eré sinimá, wípé Jaiye Kútì kò ní máa sọ tí ń sọ yìí. Ọ̀rọ̀ tí wàá fẹ́ dàbí ìjà, ó ti fẹ́ dàbí ìtànsírẹni láàrin Yomi Fábíyì àti òṣèrébìnrin Jaiye Kútì. Ẹ gbọ́, ṣé Jaiye Kútì ṣé ń tọ́ sọ yìí, ṣé kò rí sọ ni? Ṣé àsọdùn tàbí àsọjù òun náà ni Jaiye Kútì lọ sọ wípé ọ̀pọ̀ àwọn òṣèré tíátà tí wọ́n sọra wọn doníbàárà lórí ẹ̀rọ ayélujára Wípé ọ̀pọ̀lọpọ̀ ohun nínú wọn ló ti fi ọjọ́ alẹ́, ọjọ́ èwe wọn, ìgbà tí wọ́n wà lọ́dọ̀ọ́ ni wọ́n ti fi ṣòfò. Kódà ó sọ débi wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin nínú àwọn tó ń tọrọ bárà nínú àwọn òṣèré orí ìtàgé yìí ló jẹ́ wípé ìgbà tán wà lọ́dọ̀ọ́ tí wọ́n wà léwe ló jẹ́ pé wọ́n ń fi owó kóbìnrin tí wọn ò sì ráyè láti tọ́jú ọmọ. Ẹ̀gbọ́n, sọ yẹ kí Jaiye Kuti sọ yẹ kó máa sọ̀rọ̀ tí ń sọ yìí, àbí bó ṣe yẹ bó ṣe tọ́ gan ni nǹkan tó sọ ni? Kí ni ìwòye tiyín? Kí ni èrò tiyín gẹ́gẹ́ bí ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ ẹ̀ ń gbọ́ wa, tẹ́ ẹ̀ sì mọ bí ṣe ń lọ káàkiri àgbáńlá ayé, pàápàá jùlọ láàrin àwọn òṣèré orí ìtàgé, òṣèré sinimá, onítíátà? Ẹ fèrò tiyín ránṣẹ́ sí wa lórí ìkànnì yìí. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di.